Àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, Economic Financial Crime Commission, EFCC, wọ́n mà ti lọ ti ilé tí ọ̀kan lára àwọn ọmọ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, olóògbé Muhammadu Buhari, ìyún Nana Hadiza Buhari. Wọ́n mà ti lọ ti ilé tí ọmọbìnrin náà tó ń gbé, wọ́n ti lọ tì í pa, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ náà inú mà ti di awuyewuye àti ariwo ńlá, èyí tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti ọmọlẹ́yìn pẹ̀lú alátìlẹ́yìn Buhari tí inú wọn dùn sí Tinubu gidigidi sí pé ó tiẹ̀ yẹ kí ó lè wo ọlá ọmọ Buhari, ìyún Nana Hadiza Buhari, mọ́ ọ̀rọ̀ ọ̀hún lára kó tó di pé àjọ EFCC wọ́n lọ gbẹ́sẹ̀ lé ilé tí ọmọbìnrin náà tí ó ń gbé lórí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ni ọmọ Buhari, kí ló ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí nǹkan kan láàrin ọmọ Tinubu àti Buhari, bẹ́ẹ̀ ni wọn kò níjà. Ṣùgbọ́n ọkọ ọmọ Buhari tó fẹ́ ọmọ Buhari, ìyún mínísítà ọ̀rọ̀ ìdájọ́ àná lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ agbẹjọ́rò ìjọba Nàìjíríà náà, Amòfin Abubakar Malami, Senior Advocate of Nigeria, SAN, ó ní ọ̀rọ̀ má kan, ṣùgbọ́n tó jẹ́ pé nítorí pé ilé tí ó kọ́ sí Àbújá tó fi Nana Hadiza Buhari sínú ẹ̀ ló jẹ́ kí àjọ EFCC gbẹ́sẹ̀ lélẹ̀ tí Nana Hadiza Buhari tó sì ti lé kúrò nínú ilé ọ̀hún. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní ìjọba Tinubu náà ti ń bá Malami náà ti ń bá a ṣe ẹjọ́, pàápàá lórí àwọn owó olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, olóògbé Sani Abacha, tó jí kó pamọ́ lókè òkun, èyí tí ìjọba Buhari ń gbà padà tán sì ní Malami tó wà nídìí bá ṣe ń gbowó ọ̀hún padà. Ó tún ṣe àwọn owó kan báṣubàṣu. Gbogbo eléyìí ló jẹ́ kó gbé Malami tó sì ju sátìmọ́lé ibi tó wà títí dàsìkò tá a ṣe àkójọpọ̀ ròyìn yìí. Nínú ìwádìí tó sì ń ṣe lórí Malami, iná ti lọ ń gbẹ́sẹ̀ lé àwọn dúkìá tó ní ní ìpínlẹ̀ Kebbi tó ti wá àti ní ìlú Àbújá. Ṣùgbọ́n lára ọ̀kan lára àwọn dúkìá tí Malami tó ní sí ìlú Àbújá, ó ní ọ̀kan lára ìyàwó ẹ̀, ìyún Nana Hadiza Buhari tó jẹ́ ọmọ Buhari, ìlú ń gbé, tá a sì gbọ́ pé àwọn àjọ EFCC wọ́n ti ti ilé náà pa tí ọmọ Buhari tó ti kúrò níbẹ̀. Fún àwọn tí kò mọ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú oṣù keje ọdún 2022, ìyún nǹkan bíi ọdún 3 sẹ́yìn, ló kù ọdún kan tí Buhari tí ó gbéjọba sílẹ̀, ìní Abubakar Malami ló fẹ́ ọmọ Buhari, ìyún Nana Hadiza Buhari, nínú ìlú Àbújá, tó sì jẹ́ pé ayẹyẹ náà kò mú ariwo dání. Eléyìí ló sì sọ Abubakar Malami àti Buhari tó sọ wọ́n di àna ara wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé síwájú àsìkò náà, Malami ti ní ìyàwó méjì, tó sì jẹ́ pé Nana Hadiza Buhari, ọmọ Buhari, ní ìyàwó kẹtẹ, ṣùgbọ́n tó jẹ́ pé inú ilé tí Malami tó fi Hadiza Buhari sí ńlá gbọ́ pé wọ́n ti lọ gbà báyìí o, tí ọmọ Buhari tó sì ti kúrò nínú ilé ọ̀hún.